Ìwó yá.
Eriwo yà, ayago ayatọ́ eriwo yà.
Ẹ jẹ́ agbérí ìwó yá.
Eriwo yà, ayago ayatọ́ eriwo yà.
Tí n bá ní eré ìwó yá.
Eriwo yà, ayago ayatọ́ eriwo yà.
Ìtumọ̀ eré ìwó yá.
Eriwo yà, ayago ayatọ́ eriwo yà.
Òun ni ẹ tẹ́tí ẹ gbọ́ mi.
Eriwo yà, ayago ayatọ́ eriwo yà.
Òyìnbó ní listen clearly.
Eriwo yà, ayago ayatọ́ eriwo yà.
Ẹ jẹ́ fara balẹ̀.
Eriwo yà, ayago ayatọ́ eriwo yà.
Ọkùnrin eré ìwó yá.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀.
Obìnrin eré ìwó yá.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀.
Ọmọdé eré ìwó yá.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀.
Àgbààgbà eré ìwó yá.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀.
Ẹni bá gbérí ìwó yá.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀.
Ìyẹn àríjẹ́rí mu.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀.
Kárí bá ti ṣe.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀.
Àwa ará náà gbégbá.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀.
Gbogbo ẹni gbérí ìwó yá.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀.
Ọmọ ẹ ò níyàn kú.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀.
Aya ẹ ò níyàn kú.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀.
Ọkọ ẹ ò níyàn kú.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀.
Ẹ jẹ́ agbérí ìwóyà èrìwòyà àyàgbò àyàtọ̀ èrìwòyà. Èé. Ẹ káàbọ̀ o ìyá mi, ẹ káàbọ̀ gbogbo ẹ̀yin ìyá mi o àti bàbá mi. Bàbá Kaliba, mo rí yín o. Ẹ jọ̀ọ́ ẹ bá máa pín tẹ́ bá tún darapọ̀ mọ́ mi. Ẹ ní orí Adéifá Ìwàlẹ̀sìn lẹ ti rí mi lénìí.
Sẹ́ni méjì wọ́n tó ń jẹ ọ̀sẹ̀ àwòkọ́. Àfọmọ́ yóò lè bá.
Ṣẹ́bò mi kí n ṣẹ́bò ẹ. Aṣọ rẹ̀ ní ṣẹ́borí egungun àtàlà ní ṣẹ́borí òrùlé. Adé afúnran yí ẹ̀lùjù tí ó lálàálá tí ó
Bàbá ń Kaliba, ìyá Adéyẹmọ, ẹ káàbọ̀ ìyá mi.
Owó táwọn wá ẹ̀lùjù ló wà. Ìrànjẹ́ òde ò igi ẹ̀lùjù.
Ire gbogbo táwọn wá èlùjù ló wà.
Ìrànjẹ́ òde ò igi ẹ̀lùjù.
Èé.
Àfọmọ́ yóò lè bá o. Àfọmọ́ yóò lè bá.
Gbẹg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 bẹ.
Àfọmọ́ yóò lè bá o.
Ẹ káàbọ̀ o.
Àfọmọ́ yóò lè bá. Kò máa sẹ́ni méjì mọ́ tó ń jẹ ọ̀sẹ̀ àwòkọ́. Àfọmọ́
Ẹ ṣé o, ọba ńlá Azeez.
Orí bá ti kúrò ní ẹ̀yà o.
Ẹ̀mí àgbọ̀n mi ẹ̀yin èèyàn o.
Orí bá ti kúrò ní yẹ̀yẹ́. Ẹ̀mí àgbọ̀n mi ẹ̀ ẹ̀yin èèyàn o. Tó bá jẹ́ ká ṣe eré Ifá, ọ̀gá mi Ifá nìyí, ọ̀ṣẹ́ àwòkọ́.
Ébà.
Tó bá jẹ́ ká ṣe eré Ifá, ọ̀gá ní Ifá nìyí, ọ̀ṣẹ́ àwòkọ́.
Ẹ bá mi máa pín o. Orin Ifá tó péjú owó tí kì í ṣe kórìn máa rí máa gbọ́ o. Èé.
Orin Ifá tó gbẹ́jú owó tí kì í ṣe porin máa rí máa kọ́
Gbogbo gúrùpù náà ni mo ti pín sí. Bẹ́ẹ̀nìyàn ò bá ronú jìn, bẹ́ẹ̀nìyàn
ò bá ronú jìn.
Bàbá Wahab Kareem, ẹ kú jọ́ mẹ́wàá.
Kò lè bá wa kọ́ o.
Àfọmọ́ yóò lè fa o.
Àfọmọ́ yóò lè bá. Àfọmọ́ yóò lè bá o. Àfọmọ́ yóò lè bá. Kò máa sẹ́ni méjì mọ́ tó ń jẹ ọ̀jẹ́ àwòkọ́.
Àfọmọ́ yóò lè fa. Mo Kí gbogbo yín, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ìṣẹ̀ṣe Làgbà. Òṣàtọ́lá Abímbọ́lá òun ni atọ́kùn ètò yín. Bí ẹ bá ti ń darapọ̀ mọ́ mi, ẹ bá mi máa pín, ẹ bá mi wí fún wa lára pé mo ti wà níbí ní digbí, ẹ bá mi sọ fún Ajérò wípé mo ti wà níbí ní digbí, ẹ bá mi sọ fún Ọ̀rọ̀gùn léèlà pé mi ọmọ yín kékeré inú ilé yín, mo ti wà níbí ní digbí. Tí ẹ bá ti ń darapọ̀ mọ́ mi, ẹ bá mi máa pín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí ní àtayébáyé pé mo máa ń júbà kí n tó ṣètò, ṣùgbọ́n ẹnujọ́ mẹ́ta yìí, àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé ó jẹ́ bí urgency nínú body mi, nínú system mi. Òun ló fà á tó jẹ́ wípé mo ṣe àwọn ètò lọ́pọ̀ yanturu tí mi ò ṣe ìjúbà. Ẹ má bínú sí mi, kì í ṣe ti àfojúdi rárá, bí kò ṣe wípé mo feel pé ah, ọ̀rọ̀ tó bá gba ìdúró, ẹnìkan ò kì í jókòó sọ. Ẹ jẹ́ kí n kọ́kọ́ júbà náà ká tó wá bẹ̀rẹ̀ sí ní wọnú agbami ètò lọ láti máa kíra wa. Mojúbà Olódùmarè o, ìbàrẹ̀ Olódùmarè, ọba tẹ́nilẹ́gẹ́lẹ́gẹ́ forí ṣàgbéjú omi, àbí báwo ló ṣe ń pè é? Mojúbà Olódùmarè, mojúbà orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, mojúbà orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ káàárọ̀ òjíire, gbogbo ọrẹ ayé, gbogbo ọ̀sìn ayé pátápátá, ìbà ni mo ṣe. Mojúbà ìbà bàbá, ìbà yèyé, ìbà olúwo, ìbà ojúbọ̀nà pátápátá, gbogbo ẹ̀yin adáṣọ mámúró pátápátá, ìbà yín ni mo ṣe o. Mojúbà ọlọkùnrin, mojúbà obìnrin, mojúbà ọmọdé, mojúbà àgbàlagbà, mojúbà oyún inú, mojúbà àṣẹ ẹ̀dí, ẹ jẹ́ kó bá mi kó ṣẹ. Ìbà gbogbo jáwéjáwé, ìbà gbogbo wagbòwagbò pátápátá, ẹ jẹ́ kí bà mí kó ṣẹ. Mojúbà ọkọ́ tí a ti kọ́kọ́ ro gbogbo ilẹ̀kílẹ̀ ní ilẹ̀ kóòtù òjìrè, ìbà àdá tí a fi kọ́kọ́ yẹ̀nà ní gbogbo ilẹ̀kílẹ̀ ní ilẹ̀ kóòtù òjìrè, ọwọ̀ èyí tí a fi kọ́kọ́ tún lẹ̀ ṣe tó mọ́ tekéteké ní gbogbo ilẹ̀kílẹ̀ ní ilẹ̀ kóòtù òjìrè, ìbà ni mo ṣe o. Ẹ jẹ́ kójú mi ṣe, ẹ jẹ́ kójú mi sọ, nítorí wípé kí ni àdáṣe ní ihun mọ ìbà ò gbọ́dọ̀ wọn mọ ènìyàn. Kábíyèsí, mojúbà, mojúbà ìyámọ̀pó, ìyámọ̀pó ìbà, ìyámọ̀pó ìbà, ìyámọ̀pó ìbà, ìyámọ̀pó ìbà, ìyámọ̀pó tó dorí kodò tí ò ṣomi, mojúbà, mojúbà ìyámọ̀pó tó dorí kodò tí ò jẹ̀jẹ̀ tí ò ṣoje. Gbogbo lákìrìbọ̀tò aláìlójú awẹ́ pátápátá, gbogbo ṣokóṣòbò pátápátá, ìbà ni mo ṣe. Ẹ jẹ́ kójú mi ṣe, ẹ jẹ́ kójú mi sọ, nítorí wípé kí ni àdáṣe ní ihun mọ ìbà ò gbọ́dọ̀ wọn mọ ènìyàn. Mo wá júbà ẹ̀yin ìyá mi Ọ̀pàkẹ́ Ọ̀làkẹ́ alágogo idẹ, ẹ̀yin ìyá mi Ajíbọ́lá ọmọ ẹ̀dán ajímájẹ nǹkan tó lóegun, ẹ̀yin ìyá mi afínjú ẹyẹ tí ń jẹ ní gbangba oko, ìbà yín ni mo ṣe o. Mojúbà yín, ẹ jẹ́ kójú mi ṣe, ẹ jẹ́ kójú mi sọ, nítorí wípé kí ni àdáṣe ní ihun mọ ìbà ò gbọ́dọ̀ wọn mọ ènìyàn. Mojúbà yín ẹ̀yin ìyá mi, mo ní ẹ̀yin ni olókìkí àárọ̀, ẹ̀yin lolókìkí ọ̀sán, ẹ̀yin lolókìkí ìrọ̀lẹ́, ẹ̀yin lolókìkí ìyálẹ̀ta, ẹ̀yin lolókìkí gbogbo ọjọ́, gbogbo ìgbàkígbà tó bá wọ ẹyẹ ìyá mi ló lè fò tí ò ní forí sọgi láéláé, nítorí wípé èèwọ̀ ni. Mo wá ní kí n sọ fún yín wípé ẹ̀yin ìyá mi, ẹ má gbàgbé o, ẹ̀yin lẹ ní wípé asín ni mí, kí n má bàa dẹran ìlàjẹ lọ́wọ́ oṣókóṣó náà ni. Ẹ pé nígbà mìíràn kí n máa di ọ̀gá, ẹ pé kí n má bàa dẹran àsè lọ́bẹ̀, torí wípé tí wọ́n bá ti ń má kéré, tí ò bá ti jọ kọ̀ǹkọ̀ yín lẹ́jọ́ kó yé mi wípé wọ́n máa ń jùlẹ̀ ní àgbéjùlẹ̀ báyìí òun là ń gbégi léra. Kábíyèsí o, ẹ̀yin ìyá mi, júbà o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí pátápátá, mo júbà yín o, ẹ jẹ́ kójú mi sọ, ẹ jẹ́ kójú mi ṣe, torí wípé kí ni àdáṣe ní hun mọ́ o, ìgbà ò gbọ́dọ̀ wọn mọ ènìyàn. Ìbà yín ni mo ṣe. Lórí ètò lénìí, mo kí gbogbo wa, ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ mi níbikíbi tí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa. Bọ́ ibi tí mo ti lọ live gangan, òun ni orí agbágbé bàbá wa Adéifá Ìwàlẹ̀sìn TV. Ẹ rí wípé kò síbi tá a lè gbà yọ láàrin ara wa, àwa oníṣẹ̀ṣe, àwa oníṣẹ̀ṣe, àwa ò ní kínníkínní ara wa sínú. Tó bá wù mí, mo lè gbọ̀nà ọ̀dọ̀ ìyá ìpínlẹ̀ ọ̀rọ̀ kí n gbabẹ̀ wọlé. Kẹ̀tù wò pé Òṣàtọ́lá ló tún sọ̀rọ̀ lórí ìpínlẹ̀ ọ̀rọ̀ yìí, bó ṣe máa jẹ́ náà nìyẹn, nítorí wípé kí ni, originality kò easy rárá. Nǹkan tó bá dẹ̀ ti jẹ́ original tí ò sí pé a máa pọ́nu mọ́, a máa dúnnu mọ́, a máa ṣó ti yé yín. Kò síbi tẹ́ ẹ̀ ti lè rí tán ti lè ta gàrí tí wọn ò ti lè ta gàrí. Ṣó ti yé yín? Ibikíbi ló gba gàrí láyé yìí. Kò sí ìlú àyàfi tẹ́ ẹ̀ bá rí àwa ọmọ aládé, tẹ́ ẹ̀ ráwa ọmọ adúláwọ̀ ńbẹ̀ nìkan ni wọn ò ti ní ta gàrí ńbẹ̀. Bíi ti báwo bó ṣe jẹ́ nìyẹn. Torí wípé gàrí ò ní di stress, originality wa ni. Ṣó ti yé yín? Tẹ́ bá ti rí wa, anywhere we go, gàrí goes ni. So bẹ́ẹ̀ náà ni ìṣẹ̀ṣe ṣe jẹ́. Bá a ṣe wà láàrin ara wa yìí, olólùfẹ́ ara wa la jẹ́, ẹnu wa kò. Nígbà tó jẹ́ wípé kì í ṣe pé irọ́ la gbé dání. Ṣó ti yé yín? Tó bá wù mí lọ́la, mo lè ní mo rí Àkànní TV Òòṣà Adétúnjì, ibẹ̀ ni mo ti fẹ́ lọ ṣe live video.
Tó bá tún wù mí ní ọ̀túnla, mo tún lè sọ wípé kí n tún pọ̀ sókè rajà orí fídíò Tani Olohun, kí Tani Olohun tún sọ mí di admin, kí n lọ live lórí péèjì wọn. Kò síbi tí mi ò lè gbà yọ. Mo lè lọ sórí Òmìnira Ọmọ Odùduwà, ìyá wa ni wọ́n. Mo lè gbọ́ tún yọ, mo lè gbòsì yọ, mo lè gbà àárín inú ilé yọ. Ẹ̀yin ẹ sọ fún, ẹ má jẹ́ ká ṣe violence lórí ibi. Ṣé mo wípé nítorí mo ti promise bàbá Adéifá Ìwàlẹ̀sìn pé ìgbàkígbà, lóòrèkóòrè, lásìkò kásìkò tí bá máa ṣe ètò lórí péèjì wọn, wọ́n ti ní kí má bínú, kí má bínú rárá. Ṣé wọn pé oníṣẹ̀ṣe làwọn, àwa kẹ̀dẹ̀rí, àwa ò ṣe oníṣẹ̀ṣe. Ẹ̀hẹ́n, àwa ṣẹ̀ ń kọ́ṣẹ́ ni. Wọn ò dẹ̀ kò dẹ̀ possible lórí ọjọ́ orí wa yìí, gbogbo ẹ̀kọ́ yẹn wọn ò tí ì lè sáré kọ́ wa kó ti yé wa bẹ́ẹ̀ yẹn. Àwa ò lẹ́kọ̀ọ́. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, ẹ kú ilé lẹ́ẹ̀kan sí o, gbogbo ẹ̀yin bàbá wa àti ìyá wa. Bàbá mi Adédayọ̀ Alfred, ẹ kújọ́ mẹ́ta. Bàbá Babátúndé Ọlá Banks, mo kí yín. Bàbá wa Wahab Karim, mo kí yín. Bàbá wa BK Bodmas, mo kí yín. Bàbá Kálíbà, mo kí yín o. Bàbá mi Àyànfẹ́ Awótóyè, àwo awore tí ń wo oúnjẹ fẹ́ jẹ, mo kí yín o. Àbọ̀rú àbọ̀yè o, ẹ̀yin bàbá wa tẹ́ jẹ́ babaláwo, gbogbo ẹ̀yin mo lórìṣà, mo ṣe èèpà òrìṣà, gbogbo ẹ̀yin jáwéjáwé, wàgbòwàgbò, ẹ̀yin oníṣègùn wa, omisanṣègùn, gbogbo yín pátápátá mo kí. Gbogbo àwọn jagunjagun, ẹ̀yin bàbá wa tẹ́ jẹ́ jagunjagun pátápátá, lóògùn ọ̀fẹ́ o, gbogbo yín pátápátá ni mo kí. Ẹ̀yin àgbẹ̀ wa, àgbẹ̀ roko bọ́dúndé o, àbí báwo la ṣe máa ń pè ẹ̀hẹ́n, àgbẹ̀ lọ́ba lóko, ẹ̀yin gbogbo yín pátápátá ni mo kí. Torí tá a bá ní ká máa kí gbogbo ẹ̀yin bàbá wa àti ìyá wa nínú ìṣẹ̀ṣe, ọ̀tọ̀ la máa kí àwọn onídìrí, ọ̀tọ̀ la máa kí àwọn gbẹ́nàgbẹ́nà, ọ̀tọ̀ làwọn tá máa kí àwọn kí ló ti ń porúkọ alágbẹ̀dẹ, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, àwọn tó ń ṣe aṣọ òkè, ọ̀tọ̀ la máa kí yín. Gbogbo kíkì yẹn kò dẹ̀ yé wa mọ́, nítorí wípé kí ni wọ́n ti mú àwa ọmọ yín lọ tipẹ́tipẹ́. Nínú ìṣẹ̀ṣe náà ni gbogbo kíní ìwà, nítorí pé àwọn bàbá ńlá wa tí wọ́n jẹ́ ẹlẹ́bọ, àwọn ni wọ́n invent àwọn nǹkan yìí. Bẹ́ẹ̀ dẹ̀ ni a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ dilé mú láti gbà yìí wá, táwa ti ṣáko lọ. Àwa ò tiẹ̀ ṣáko lọ wá, àfìgbà kankan ṣáko lọ. Ṣáwa tiẹ̀ ní opportunity àti ṣá oko lọ ṣá? Àwa ò ní opportunity kan bí wa sínú ìṣẹ̀ṣe. Wọ́n bí wa sí irú èmi nísìn, mo sì ní half opportunity. Bóyá half opportunity yẹn òun ló jẹ́ kí ọpọlọ mi straight lénìí. Mo lè wà láàárín àwọn tó jẹ́ pé conk one tá ti wọ̀ mí lákínyẹmí ara. Ìdílé ìyá mi ẹlẹ́bọ pọ́n ni wọ́n, bó tilẹ̀ jẹ́ wípé bàbá bàbá mi náà, wọ́n wé bàbá ìyá mi náà, wọ́n wé òṣùká, but ìdílé bàbá mi, àwọn yẹn gangan ni. Kódà lẹ́yìn tí wọ́n bí Muhammed báyìí ni wọ́n bí bàbá bàbá mi tẹ̀lé lẹ́yìn, níbi tí ẹ̀sìn Islam tó jẹ́ wọnú system wọn nídìílé bàbá mi tó. Kí ni nǹkan tí mo wá fẹ́ lọ, kí n lọ straight to the point. Bàbá mi Taiwo Banuso, thank you so much. Mo kí ẹ̀yin náà, compliment of the season. Ìyá mi Tóyìn Mọ̀dí, love you so much. Bàbá wa Gbénga Àyàndíjò, àwọn onílù leléyìí o. Àwọn bàbá wa nínú ìṣẹ̀ṣe náà ni Àyàndíjò, àwọn ilé aláyàn, àwọn onílù nìyẹn o, tó jẹ́ wípé níbi tí wọ́n ti ń ṣe ọ̀rọ̀ àyàn, mi ò mọ̀ tẹ́lẹ̀ rí. Wọ́n tó lu ìlù, wọ́n á tún bọ ìlù yẹn, wọ́n á tún rúbọ fún ìlù. Kò sí nǹkan tí àwọn bàbá wa ò attach spirituality mọ́. That is what makes them unique in their own way. Now mo ní ta ló ṣe wá báyìí? Ta làwọn tó ṣe wá báyìí? Kí ló dé? Báwo láyé wa ṣe rí báyìí? Mo ti ní mi ò ní máa bínú ìjọ́kíjọ́ àti nígbàkígbà tí mo bá máa lo péèjì bàbá Adéifá Ìwàlẹ̀sìn. Mi ò dẹ̀ ní bínú, ẹ má worry. Ẹ wo ìyá mi Tóyìn Mọ̀dí, it's good you are here. Ẹ jọ̀ọ́, tí bá tẹ́ bá ti rí pé mo ti fẹ́ máa bínú tí ilé ìyá mi àti bàbá mi tó ti fẹ́ gùn mí, ẹ ṣáà máa sọ pé ẹ máa rán mi létí pé mo ti ní mi ní bínú, mi ìwà ní bínú yẹn mọ́. Mo fẹ́ ṣe ìlanilọ́yẹ̀ kékeré kan ni. Rough rugged, káàbọ̀. Bàbá mi Ògúnlálá Ìfáníyì, bàbá wa ò kì í bínú rárá. Ní babaláwo, in fact, àti gbogbo àwọn babaláwo tèmi mọ̀, wọn ò kì í bínú. I don't know why, bóyá nítorí agbára àti òye ìrírí wọn ni wọn kì í fi ń bínú. Babaláwo ni ò ń bínú rárá o ní gbogbo ìgbésí ayé yìí.
Wọn kò sí nǹkan tó lè ṣe, wọ́n kàn máa wò ẹ́ bí ìgbà tó jẹ́ wípé o ò gbọ́n, ò ló ṣe ń ṣe ohun tó ń ṣe. Tó o bá mọ bí ayé ṣe rí, tó o bá gbọ́n, tọmọdé ò bá ṣe ẹ́ tó kéwe, o ò ní máa ṣe gbogbo ohun tó ń ṣe yẹn. Ẹ mú kí yín. Àwọn olóṣùká United is here o. Ẹ ṣáà má jẹ́ kí n bínú. Wọn ò bá comment burúkú, mi ò ní bínú lénìí, torí mo ti sọ wípé mi ò ní bínú. Èmi dẹ̀ máa ń like máa keep promises mi. Mo ní ta ló ṣe wá báyìí? Kí ló dé tílé ayé wa fi rí báyìí? Báwo ni ilé ayé wa ṣe rí báyìí? Lórí àwọn nǹkan tí ò kan ìgbésí ayé wa. Mo dẹ̀ rò ó láti ìjẹta àbí ìjẹrin ni mo ti ń rò ó bọ̀. Mo wá ń rò ó, àwọn ideas oríṣiríṣi wá ń wá sí mi lọ́kàn. Bàbá Wálé ẹ̀ńtà, ẹ ṣeun. Àwọn ideas oríṣiríṣi wá ń wá sí mi lọ́kàn. Àwọn ọ̀rọ̀ oríṣiríṣi wá ń wá sí mi lọ́kàn. Àwọn reasons oríṣiríṣi, ìdí ó wá ń wá sí mi lọ́kàn. Mo ń wò wípé tá a bá ní ká kà á ní míní méjì, ọ̀rọ̀ tí ayé ti lu jàrà wọ̀n. Ṣé rí àwọn bàbá wa kò tí ì tó àsìkò tí wọ́n máa sọ̀rọ̀ pé nǹkan kan wà tó ń jẹ́ internet àbí social media, tí àwọn bàbá wa ti ń lo term yẹn wípé ayélujára. Wọ́n ti mọ̀ wípé, of course, that term means wípé wọ́n ti mọ̀ beforehand wípé nǹkan kan máa wà tó máa dàbí ẹni wípé ìgbésí ayé yìí kò sí nǹkan tó bò mọ́. Gbogbo nǹkan ti wá ṣí, ó ti ṣí sí ojú gbogbo ẹ̀dá. Kò sí pé a ṣe nǹkan ní Korea, àwọn ò ní gbọ́ ní Saudi, kò sí yẹn ń bẹ̀. Àbí a ṣe nǹkan ní ilẹ̀ Yorùbá, wọn ò ní gbọ́ ní Kano, kò sí yẹn ń bẹ̀. Kò sí wípé wọ́n máa ṣe nǹkan l'Amẹ́ríkà, tí wọ́n bá sọ l'Amẹ́ríkà lénìí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àyàfi tó bá jẹ́ wípé àwọn alágbára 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 ni wọ́n pé bíríkótó ni wọ́n dẹ̀ ṣe kinní yẹn ní òkú òru. Kò dé wá sí níbi tí ayé tún ti burú dé, táyé tún ti lu jára dé, kó ṣe lóòkú òru jù bẹ́ẹ̀ lọ. One way or the other, kò bá jẹ́ àtẹnudẹ́nu, secret yẹn máa leak, ó kàn máa jẹ́ bíi rumour ni, kò wá ní kò ní lórí, kò ní nídìí, kò ní nírù, torí pé kò sí full evidence to prove that it actually happened. But tó wà níbẹ̀ ni wípé rumour máa wà, torí wípé nǹkan tó o bá fẹ́ ṣe ní secret láyé yìí, tí ó bá ti ń di pé èèyàn mẹ́rin, márùn-ún, mẹ́fà, ẹlòmíì láàárín ẹ̀yin tẹjọ jóra ń jókòó yẹn, ẹlòmíì níta tún ti gbọ́, yàtọ̀ sẹ́yìn tẹ́jọ pé bíríkó tó ṣe kinní yẹn, ẹlòmíì níta tún ti gbọ́, bóyá láàárín ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin àbí mẹ́fẹ̀ẹ̀fà yẹn, ìkan nínú yín àbí méjì nínú yín lọ sọ fún àwọn èèyàn tiẹ̀, ìyẹn á tún relate ẹ̀ fún ẹni tí ó tún trust. Nǹkan tó ṣe máa ń sọ wípé mọ̀ sínú mọ̀ síkùn tó bá fẹ́ keep secret nìyẹn. O ò lè sọ fún even your best friend, because your best friend has another best friend tó máa sọ fún. Now, ibẹ̀ yẹn kọ́ ni mo fẹ́ lọ lénìí. Ayé ti wá lu jára, ayé ti fọ́ lójúpọ̀, ayé ti lu jára wọn pẹ́kẹ́pẹ́kẹ́. Tẹ bá gba inú ilé wọlé, ẹ lè gbẹ̀yìn kùlé jáde. Bẹ́ẹ̀ bá pẹ́ ìkùlé jáde, ẹ lè gba ojú ilé, ẹ lè gba sílì wọ anywhere nígbèsí ayé yìí, níbi táyé lu jára wọn dé. Now, orí agbágbé la wà yìí, 2023, láìpẹ́ láì jìnnà tí ẹ̀mí wa tọmọtọmọ, tojúlùmọ̀, tafẹ́nifẹ́re wa a ní pẹ́ rí 2024. Gbogbo wa ti rí gbogbo ìgbésí ayé yìí, even lọ́pọ̀lọpọ̀ wa tá àti ìkọjá ìlú ibi tá à ń gbé lọ. Ẹlòmíì, èmi ní ìsìn mo ti láǹfààní láti kúrò ní ilẹ̀ káàárọ̀ òjìrè, mo ti wá sí Tàló, mi ò sì tí ì kọjá Tàló rí. Ẹ̀hẹ́, mo tún lọ sí France, mi ò tí ì dé, mi ò dé Germany, mi ò dé London, mi ò dé gbogbo Europe rí. Àwọn ibi méjì tí mo ti dé nìyẹn. Now, ní ìgbà tí mi ò tí ì débẹ̀, ṣùgbọ́n mo ti ní àǹfààní láti máa rí àwọn citizens, àwọn aráabí lórí social media. Àwọn ọmọ ìlú yìí, mo ń rí wọn lórí social media, àfi tí mi ì bá fẹ́ pay attention sí nǹkan tí wọ́n ń sọ, bóyá èdè wọn ò yé mi àbí nǹkan tí wọ́n ń sọ ò yé mi. Àwọn ìròyìn Tí olóyìnbó ń pè ní news, mo ti láǹfààní láti máa gbọ́ ní òrèkóòrè, ní ìgbàkigbà tí n bá fẹ́ lórí ayélujára. Àwọn nǹkan wọ̀nyí tí mo dẹ̀ ń gbọ́ yìí, is either tí n bá máa lò ó for the positive side, láti pé kó gbin èso rere sí ìgbésí ayé mi, láti pé kó mú ìlọsíwájú sí ìgbésí ayé mi, ìyẹn dá lé lórí bí ọpọlọ mi bá ṣe lè process ẹ̀, bí ọpọlọ mi tó bá ṣe lè, bó bá ṣe lè, bí ìrònú mi bá ṣe lè ní capacity àti gbé nǹkan. Ṣé mọ̀ pé àwọn kan wà nígbésí ayé yìí? Mo ní kinní kan, ọkọ mi ló ní gift yẹn. Ọkọ mi dẹ̀ máa ń sọ pé tóun bá túnlé ayé wá pẹ̀lú irú ẹ̀bùn tí Olódùmarè fún òun, òun máa nífẹ̀ẹ́ sí láti jẹ́ security personnel, àwọn tó máa ń ṣe àmójútó ètò ààbò. Kí nìdí ni wípé tí ọkọ mi bá jókòó síbi, kò ní wòkè o, but ó rí gbogbo. Bó bá dúró síbi, tó bá kúrò ńbẹ̀, ọkọ mi rí. Tó bá yíjú padà, ọkọ mi rí. Ibi tó dúró sí yẹn, gbogbo báwo ló ṣe máa ń pè é, comportment ẹ yẹn, bó ṣe ń ṣe gbogbo ìṣesí ẹ, gbogbo ìhùwàsí ẹ, gbogbo nǹkan tó ń lọ lára òdì ẹ lórí pátápátá. Ó dẹ̀ máa ń fi kinní yẹn bú mi. Èmi ń tèmi bómi ṣe wà yìí, ojú májà gọ́tà ni mo ní, bá ti ń lọ mò ń lọ náà nìyẹn. A ní ìwọ ń tiẹ̀ nítorí ẹ̀ ní kí ló máa ń ṣe ẹ́? Ó rí wípé lágbájá báyìí ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí ni. Máa ní báwo ni ìwọ ṣe mọ̀ ńgbà tó ò tiẹ̀ wòkè rárá? Body language. Oṣó oṣó ni ọkọ mi o. Body language, everything lọkọ mi máa monitor everything. Ọkọ mi dẹ̀ ní gift kan, tó bá rí èèyàn, ẹ̀bùn yẹn, tó bá rí èèyàn fún ìgbà àkọ́kọ́, ó máa sọ gbogbo nǹkan tẹ́ni yẹn jẹ́ pátá ló máa sọ. Ó máa sọ fún mi. Èmi ẹ mọ̀ pé èmi àti ẹ̀ ní kò ní sọ létí aráàta sọ fún mi. Ṣùgbọ́n tí n bá mú lọ sí anywhere kí n padà bọ̀, ìwà tọkọ mi sọ pé ẹni yẹn nìyẹn, ó sì máa padà wú fún mi, àbí kó wù ú tí màá padà rí wípé ọkọ mi máa ní, "Ṣé mi ò sọ fún ẹ?" Nǹkan tí mo dẹ̀ máa ń dùn mí jù nígbèsí ayé mi nìyẹn, kéèyàn sọ fún mi pé, "Ṣé mi ò sọ fún ẹ?" So kí ni mo wá fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ tí mò ń sọ yìí ni wípé ọpọlọ wa bó ṣe lè gbé ìwé sí, gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ tí mo máa ń lò láyé ìgbà kan, máa ní ọpọlọ ẹlòmíì ò gbéwèé. Àwọn ẹlòmíì máa ń rò wípé mò ń ṣèké èébú ni. Kì í ṣèké èébú, òdodo ọ̀rọ̀ ni. Ọpọlọ ẹlòmíì kò gbé ìwé, kì í ṣe ìwé kíkà pé káka ABC nìkan ni. Kò tiẹ̀ gbé ìlọsíwájú, kò gbé ìdàgbàsókè, kò gbé nǹkan kan tó dáa ṣe ju wípé wọ́n ti program ẹ̀. O mọ̀ wípé nílé ayé ta wà yà, àwọn kan wà níbì kan tí wọ́n ti jókòó síbì kan tó ti program bí gbèsè ayé wa ṣe máa lọ. Eléyìí yàtọ̀ sí gbogbo ìta ń sọ pé àyànmọ́, kádàrá, kìnnìkan kìnnìkan, ìyẹn yàtọ̀ o. Àwọn kan máa jókòó tí wọ́n jẹ́ pé wọ́n believe pé àwọn gangan lórí àgbà ńlá ayé yìí. Wọ́n dẹ̀ believe wípé tó bá di láàárọ̀ ọ̀la, táwọn bá sọ wípé ní gbogbo àgbáyé yìí nobody tó máa lọ bí iṣẹ́, wọn ọ̀dẹ̀ ní lọ nìyẹn. Àwọn ni wọ́n program ẹ̀. Àwọn kan wà tó jẹ́ wípé àwọn yẹn náà ni tó jẹ́ wípé wọ́n máa wọ́n nílé nígbèésí ayé ní ìsinyìí, níbi táwọn òyìnbó tí wọ́n ti fẹ́ ṣe kinní yẹn dé ní ìsìn, wọ́n fẹ́ máa jẹ́ kó máa yé wa wípé a ò lè máa dàgbà ju iye ọjọ́ orí báyìí lọ. Wọ́n ti ń ṣe ẹ̀ tí mọ̀. Ní ìgbésí ayé tá wà yìí, àwọn òyìnbó tí wọ́n ti ń rí dájú wípé oúnjẹ tá à ń jẹ, àwọn tí ń make sure wípé nǹkan tó máa máa gbìyànjú láti máa dín, ó ti yé yín, dín nǹkan ẹ̀mí ìṣẹ̀mí wa kù díẹ̀díẹ̀, wọ́n ń fi sí i pé kẹ́ má lè ju iye ọjọ́ orí báyìí lọ kẹ́ ẹ tó rèwàlẹ̀ àṣà. Àwọn òyìnbó tún ti wá ń gbìyànjú wípé tó bá ti rí nílùú ìlú yìí tí mo wà yìí, mo ti ríru situation bẹ́ẹ̀ rí, tó jẹ́ wípé arábìnrin kan ó bímọ Ní ilé kí ló ti ń porúkọ ẹ̀, ní hospital ní ìlú tí mo wà yìí o. Ó bímọ lọ́spítù. Gbà tó dẹ̀ bímọ yẹn, wọ́n dẹ̀ bá ń dọ̀wẹ́kẹ̀ ni o pé à, ṣé ó dẹ̀ máa bímọ mọ́? Lóní ní kí ni, òun ò lọ mọ́, òun òbí àṣọ́ṣì máa bímọ. Wọ́n dẹ̀ fún lábẹ́rẹ́. Abẹ́rẹ́ tán dẹ̀ fún ni pé kó má bímọ mọ́ láéláé. Ṣé o mọ̀ pé ó wà ń bẹ̀? Because wọ́n believe wípé àwa dúdú làwa ń bímọ bí eku ẹ̀dá. Òyìnbó ṣítù ọmọ mi, mo kíyìn àjìjàgbara, mo kíyìn. Òyìnbó lè má bí jù kan lọ. Ó ní ọ̀rẹ́ ọkọ mi kan tí wọ́n jọ jẹ́ tọ́jọ́ ń gbá game tí wọ́n jọ ń gbá, torí sport lọkọ mi ń ṣe. Gbogbo wọn nínú ẹbí wọn pátápátá, mẹ́ta nìyá wọn bí, mẹ́tẹ̀ẹ̀ta ò bímọ. Gbogbo wọn ti dàgbà o. Ẹ̀gbọ́n wọn ti 60, àwọn àbúrò ti wà ní 50. Mo wá ń béèrè níjọ́ kan gbà tí wọ́n ń bọ̀ láti kìnní, mo wá ń béèrè níjọ́ kan pé ṣé ìwọ ò ní bímọ ni? Ló ní ní kíni, ìwọ ò bímọ, ṣá ẹ̀gbọ́n ẹ bímọ? Ó lóun méjì, àwọn méjì yẹn, òun tóun jẹ́ ọ̀rẹ́ ọkọ mi yẹn, ìbejì làwọn, ìbejì. Ṣé ìwọ ò ní bímọ ni? Ó lóun ò bímọ. Èkejì ẹ̀ ń kọ́, ṣó bímọ? Ó lóun kó ní kò bímọ. Ẹ̀gbọ́n yín ń kọ́? Ó níyẹn náà ò bímọ. Ṣé ẹ wà níbí kan lẹ̀ fún ìyá yín ni? Ó ní ní kí ni? Ó ní òun ò fẹ́ bímọ tóun máa máa dà láàmú, tóun máa wá dé certain age kan tó máa jẹ́ pé ọmọ yẹn ló máa máa tọ́jú òun. Ó lóun ò fẹ́ da ọmọ kankan láàmú. Ẹ̀ẹ́n, so bí gbogbo ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ṣe ronú nìyẹn. Ó ní bẹ́ẹ̀ ni. So ìran yín máa wá parun nìyẹn. Òyìnbó ò rí yẹn rò. Ìyẹn ló ní máa fi ń bí àwọn tó bá rí wa tá à ń bí sí, tá à ń rẹ̀ sí. Àwọn oyin ló máa fi wá ń wò wípé àwọn ní láti control wa, pé a gbọ́dọ̀ máa bí sí, because táwọn bá ń ba lọ báyìí, ìran àwọn máa parun fún ìran tiwa. Àwa la máa padà jogún ayé. Now, tí ẹ bá wá ń wò ó, nígbà tí òyìnbó fúnra wọn tí wọ́n ń ronú ọjọ́ iwájú, tí wọ́n tún ń bá wa ro tiwa pé báwa ò ṣe tún ní fẹ́ wá di pé a máa di ńlá, táwọn máa wá di ẹni àwátì nínú ìgbésí ayé yìí, tó ń bá wa ro tiwa pé ẹ̀ àwọn people yìí bá ṣe ń wo gbígbé, wọ́n wá ń study life tiwa, wọ́n study ihun táwa fi ń jẹ́ àwa, bó ṣe lè counter tiwọn fún àwọn future generation wọn. Kì í ṣe nǹkan tó ń ṣe fún wa nísìn, báwọn ṣe ń feel pé àwọn máa control wa nísìn, kì í ṣe fún benefit tàwọn táwọn wà láyé yìí o, benefit àwọn tí wọn ò tí ì bí. Wọ́n prepare ilẹ̀ lẹ́dẹ̀ àwọn tí wọn ò tí ì bí tó jẹ́ tiwọn, kì í ṣe tàwọn tiwa o. Nígbà tó yìnbó ń ṣe gbogbo yẹn, gbogbo yẹn là ń rí bá àti èrí lórí ayélujára. Tẹ́ ẹ sọ pé ẹ̀ ní data, àwọn kan wà níbi tí wọ́n ti ń sọ síra wọn lẹ́nu tán, ṣe mọ́ àtẹnudẹ́nu. Ṣé kò wá yẹ ká lu ọpọlọ orí ara wa? Kígbà wo làwa tó fẹ́ jí? Ìgbà wo la tó fẹ́ gbọ́n? Ìgbà wo la tó fẹ́ lu ọpọlọ yìí? Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Kìrìsìtẹ́nì, tẹ́ bá ní God ló fún yín lọ́pọlọ, ṣé God yẹn wá wicked pé kẹ́yìn má ti ẹ̀ jogún kankan nínú ayé yìí fúnra yín? Àwa tá a wá jẹ́ oníṣẹ̀ṣe, tá a bá wá sọ wípé Ọlọ́run Olódùmarè òun ló fún wa ní ọpọlọ, ṣé Ọlọ́run Olódùmarè yẹn ó sọ wípé káwa má lu ọpọlọ orí wa fún ìṣẹ̀mí ìgbésí àti ìlọsíwájú àwọn àrọ́mọdọ́mọ tiwa ni? Ẹ̀yin tẹ́ ẹ wá jẹ́ mùsùlùmí, tẹ́ ẹ bá sọ pé Allah ló dá yín, òun ló dá nǹkan tó wà nínú ọpọlọ inú orí àgbá òfìfo yẹn, ṣe pé nǹkan kan wà níbẹ̀ tí wọ́n dè papọ̀, ṣé Allah yẹn wá sọ pé kẹ́yìn má ti ẹ̀ ṣí kẹ́ má lò ó fún gbèsè ayé yín ni? Torí gbogbo wa la rí o, gbogbo wa là ń wo bí gbèsè ayé yìí ṣe ń lọ, gbogbo wa la wà láyé. A rí wípé òyìnbó ò fi tẹ̀sìn ṣe, wọn ò fi ti nǹkan kan ṣe.
Wọ́n ń ṣe bó ṣe máa wà comfortable fún àwọn nínú ayé tá a jọ wà yìí náà ni. Wọn ò prepare ọ̀run, wọn ò prepare heaven. Ṣẹ̀pọ̀ ọ̀run ni tiwa, ọ̀run àwọn baba ńlá wa, òun ni tiwa. Àwọn ò prepare heaven, àwọn ń prepare ìgbésí ayé yìí bó ṣe máa wà comfortable. Ìwọ tó bá tètè, tó bá tí ẹlẹ́dàá ẹ bá bá ẹ ṣe, tó bá rápálá kúrò nínú hell tí wọ́n dá sílẹ̀ ní Áfíríkà, tí wọ́n ní kí gbogbo wa máa wà ń bẹ̀, tó bá padà tán bá nígbà tí wọ́n á wà nínú ibẹ̀, wọ́n dẹ̀ ń fi wá bí òkété kúrò ńbẹ̀. Ẹ wo nínú Nàìjíríà, kò sí nọ́ọ̀sì mọ́ nínú kí ló ti ń porúkọ ẹ̀. Wọ́n ní ní gbogbo wọ́ọ̀dì LUTH wọ́n ti bẹ̀ pa ni. Torí àwọn wo nìyẹn? Àwọn òyìnbó ló ti program yín bẹ́ẹ̀. Wọ́n mọ̀ pé ọpọlọ yín jí pépé. Wọ́n wá fi ẹ̀sìn, wọ́n wá fi bayé wa jẹ́. Wọ́n wá wò wípé ọpọlọ yín tẹ níyẹn náà ẹ ní fi wúlò fúnra yín. Àwọn ò tún ní jẹ́ kẹ́ ẹ gbádùn lórí ilẹ̀ yín gbà tí ìyà bá jẹ yín tán, wọ́n á tún fín yín bí òkété kúrò ńbẹ̀. Ẹ tún dìde kúrò ńbẹ̀. Gbogbo ọpọlọ tẹ́lẹ̀ níyẹn, human resource yẹn, ọ̀dọ̀ wọn lẹ ti máa lọ lò. Ọ̀dọ̀ wọn lẹ ti máa lọ lò. And ó dẹ̀ máa wá ń dùn mí fún ọ̀pọ̀lọpọ̀ wa tá a bá wá gbìyànjú láti kúrò nínú hell yẹn, tá a wá lọ sílùú òyìnbó pé a fẹ́ lọ ka ìwé, a fẹ́ lọ, because nígbà tó bá kàwé, o ò bá ka Cambridge ní Nàìjíríà, the next tó bá ti dé pé o dé London o, o dé Canada o, o fẹ́ ṣiṣẹ́ nọ́ọ̀sì o, o ò kàn lè bọ́ síbi iṣẹ́ bẹ́ẹ̀ yẹn. Ìwé tó kà yẹn òfútù fẹ́ẹ̀ tẹ̀ ní lójú tiwọn. Ó máa lọ ṣe àwọn courses, kì í ṣe ẹyọ kan, kì í ṣe méjì, kó tó di wípé wọ́n máa fi ẹ́ síbi iṣẹ́ yẹn. Ṣé mo parọ́? O gbọ́dọ̀ lọ brush ara ẹ̀ up because wọ́n mọ̀ wípé iyì tó kà yẹn, àpò ẹ ló kà sí. They don't respect that certificate tó gbà nínú hall yẹn. Nígbà tí irú ẹ bá wá kúrò nínú Nàìjíríà yẹn, tó wá wá sílùú òyìnbó, tó wá ń ṣiṣẹ́ nọ́ọ̀sì yẹn, tó wá rí bí gbogbo ẹ ṣe rí rigindin, wàá dẹ̀ tún gbé Jésù lórí, wàá gbé Muhammed lórí náà. Ó rí wípé ibì kan wà nínú ọpọlọ ẹ tó need kó fi kó refill ẹ. Ó mọ̀ pé kinní kan wà nínú fóònù ní ayé ìgbà kan, mi ò lè sọ ayé ìsìn, wọ́n sì ń lò bọ̀, kò make sense mọ́ lọ títí. Memory card ni wọ́n ń pè. Memory card tá à ń sọ yìí, tí a bá lò lórí fóònù, tó bá kó virus dé stage kan, wàá fẹ́ gbọ́ music lórí fóònù ẹ, ò ní rí gbọ́ mọ́. Fúnra ara ẹ ló máa wá dá padà sí factory reset. Even fóònù gan bó ṣe jẹ́ odindi yìí, ó níbi tí ẹ̀dá máa lo fóònù dé, gbogbo network yẹn máa jápọ̀ mọ́ra wọn. Ìwọ fúnra ẹ ló máa dá padà sí factory reset pé kí fóònù ẹ dàbí ìgbà tó jẹ́ pé o ṣẹ̀ṣẹ̀ rà á ni. Wàá ṣẹ̀ṣẹ̀ wá máa re-download àwọn application tó need pé kó function lé lórí. It's the same thing as human brains. It's the same thing, kò yàtọ̀ síra wọn. Nígbà tí ọpọlọ wa, nǹkan tó fi kọ́ wa láti kékeré, tá wá dé stage kan, tá wá láǹfààní, táyé níbi táyé lu jára wọn dé yìí, níbi tójú là dé yìí, tá wá ní àǹfààní sí àwọn information. Wọ́n ní information is power. Àwọn tó sọ wọ́n rí sọ. It is power. It depends on you to ní access sí information yẹn. Ẹ jẹ́ n lo little illustration kan. Ó ṣẹlẹ̀ wípé gbogbo àwa kan a wà nínú àhámọ́ kan. Olódùmarè má jẹ́ a wà nínú àhámọ́, káwọn irúnmọlẹ̀ má wá jẹ́ a wà nínú àhámọ́. Àṣẹ Èdùmàrè, bàbá mi Akínwùmí Olúmídé Àtàndé, Àtàndá, sorry, torí mo rí i pé Àtàndé, Àtàndá ni mo máa ń gbọ́ ní Yorùbá, so mo ṣe mistake bẹ́ẹ̀. So kọ́ta wa wá wà nínú àhámọ́ kan. Nínú àhámọ́ tí ọ̀tá wa wá wà yẹn, ẹnìkan wá gbìyànjú, ó wá rí wípé kọ́kọ́rọ́ wà ní ọ̀nà jíjìn. Ṣùgbọ́n nínú àhámọ́ tọ́ta wa wà yẹn, àwọn igi tọ́ọ́rọ́tọ́ọ́rọ́ kan wà ńbẹ̀.
Nínú wa, ìmí inú wa wá wò wípé òkè kọ́kọ́rọ́ là ń wò lọ́nkàn yìí, ẹ ṣe jẹ́ amúgi tọ́rọ̀ yìí ká fi fa kọ́kọ́rọ́ yìí mọ́ra, ká lè ṣílẹ̀kùn yìí, ká lọ bọ́ ọ̀tá ń bẹ̀, ká má wà nínú àhámọ́, ká lè free fún ìgbésí ayé wa. Àjàyí Wọlé Frederick, ẹ káàbọ̀. Níbi tí àwọn kan ti ń gbìyànjú àti mú igi láti lọ fa kọ́kọ́rọ́ yìí wá, làwọn kan ń sọ wípé tó bá ṣílẹ̀kùn ní ìsìn, at least ibi tá a wà yìí, wọ́n ṣà ń fún wa lóúnjẹ, bó o ti ẹ̀gbẹ́ mẹ́ta lójúmọ́, wọ́n ń fún wa ní tàárọ̀, wọ́n sì ń fún wa ń talẹ́, tọ̀sán yẹn ò matter. Tó o bá lọ sílẹ̀ ní ìsìn, tán bá bínú tán pa wá ń kọ́, àwọn tó wà tọ́jọ́ tìmọ́nú ilé máa bẹ̀rẹ̀ sí ní máa bára wọn jà. Àwọn kan ti wà nínú àhámọ́ yìí tó jẹ́ wípé àwọn kan ti jẹ olórí níbẹ̀, olórí ẹrú làwọn ti wọn. Olórí ẹrú táwọn jẹ́ kẹ̀rẹ́, níbi táwọn yòókù ti ń mu gàrí, àwọn ń jẹ chicken. Ṣó ti yé yín? Nínú chicken táwọn ń jẹ yẹn, nígbà tí wọ́n bá ṣílẹ̀kùn, tó ṣílẹ̀kùn, chicken táwọn ń jẹ yẹn, àwọn á ṣẹ̀ṣẹ̀ lọ máa ṣiṣẹ́ káká, agbára káká làwọn ṣẹ̀ṣẹ̀ máa máa fi wá owó láti fi máa rí chicken yẹn jẹ lọ. Ṣáwọn yẹn máa jẹ́ ká ṣílẹ̀kùn? Àwọn tó dè wá mọ́nú ìgbèkùn, àwọn náà fi wọ́n ṣe olórí lórí wa. Àwọn yẹn ò ní jẹ́ ká rí ibi ṣílẹ̀kùn. Ṣé o wá rí àwọn tó wá worst jù nígbèésí ayé yìí? Àwọn tí wọ́n ń jẹ chicken kọ́ ni problem wa o. Ṣé o wá rí àwọn tó jẹ́ pé àtèmi àtàwọn the same level lájọ wà, a benefit nínú àwọn nǹkan yìí, ṣùgbọ́n nínú ọpọlọ wọn, wọ́n ti accept wípé àwọn gbọ́dọ̀ ṣẹrúkú ni fún gbogbo ìgbésí àgbáńlá ayé. Wọ́n ti accept wọ́n, ṣé mo pé wọ́n ti program wa, a ti wà nínú ìgbèkùn for a very long time. Ṣé rí kíní tá à ń sọ yìí is a matter of the way you can be able to use your thinking faculty. Tó bá ṣe lè lu ọpọlọ ẹ láti fi ronú ni. Ó máa ní ìyà, ó máa níbì kan tó máa tìyàn mọ́, tó jẹ́ pé ìyà máa máa jẹ́ lójoojúmọ́, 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 lójoojúmọ́. Ó dàbí àwọn tó wà ní Áfíríkà. Àwọn, ẹ má jẹ́ kí n lo Áfíríkà as a whole, ẹ jẹ́ kí n lo Nàìjíríà. Wọ́n ti jẹ̀yà yẹn, wọ́n ti wá wà so used to it débi wípé tó bá rí ìgbádùn ọjọ́ kan, wọn ò ní rí wípé it is what they are supposed to have. Wọ́n máa rí as wípé, "Ah, Ọlọ́run ò ṣe o, Ọlọ́run ò ṣe o." Wọn ò ní rí wípé òkè kíní yìí gan nǹkan tó yẹ kí is my right. Wọ́n máa máa rí wípé ó ti ẹ̀jàjà rí bẹ́ẹ̀ lẹ́ni, a máa dúpẹ́ o. That is why lọ́ máa attach everything mọ́ Ọlọ́run, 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 Ọlọ́run. Ẹyẹ tán tó sàn, ẹ káàbọ̀ bàbá mi. Nítorí ẹ, any little thing tó bá máa sọ, Ọlọ́run, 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 Ọlọ́run. Excuse me, tí nǹkan bá ṣẹlẹ̀, á ní à, Ọlọ́run ló ní pé kinní kan, à, Ọlọ́run ló yẹ kó rí bẹ́ẹ̀, à, Ọlọ́run ló sọ pé kinní kan, à, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kinní kan, à, Ọlọ́run ṣe kinní kan, kinní kan. Ìwọ tó wà careless, tí nǹkan kan ṣẹlẹ̀ sí ẹ, àbó ṣẹlẹ̀ sọ́mọ, àbó ṣẹlẹ̀ sọ́kọ, àbó ṣẹlẹ̀ sáya, àbó ṣẹlẹ̀ sí ẹ, tó yẹ kó accept fault ẹ pé it is your fault that this thing happen, wà lọ́lọ́run fẹ́ bẹ́ẹ̀ ni. And that is why tó jẹ́ wípé ìjọ tó yẹ ká fi dìde láti jà ìjà yìí collectively, they have successfully brainwashed some people amongst us tó yẹ wípé they àwọn yẹn gan ló máa di ojú ìjà kọ ẹ. Àwọn yẹn ni àwọn tí wọ́n ń jẹ chicken yẹn, tó ń jẹ́ olórí ẹrú láàrin wa. Àwọn yẹn ni wọ́n máa recruit tó máa wá bá ìwọ gangan jà. That is it. Yes, they will. To remain slaves forever, they will kill their liberators. Torí ẹ̀, tó bá rí àwọn ìjọba tí ò dá ní ilẹ̀, àwọn bàbá ńlá wa, wọ́n believe wípé tí ìjọba ò bá dáa, tí wọ́n kí ló ń pè ní ìjọba tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó mú government officials, gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn wá, ṣe bí ọba Òun ni gbogbo olórí pátápátá. Tí ọba ò bá ti da, aráàlú tí wọ́n bá ti dúró de àwọn ìjòyè kí wọ́n gbọ́n wèrè yọ, àbí kí wọ́n lé sí exile, àbí kí wọ́n ṣe bó ṣe kó lọ sígbàwó anything, aráàlú fúnra ara wọn ni wọ́n máa wọnú ààfin. Àwọn obìnrin máa múra, wọ́n máa wọṣọ òdì, wọ́n á já ewé. Àwọn fathers wa, they were not, never fools. They never accepted defeat. They were outspoken. They never believed in silence in the presence of ìyà, in the presence of maltreatment. Our fathers and our mothers, our forefathers, foremothers, our generations back. Mélòó ló fẹ́ pa ni wọ́n máa máa béèrè. Tó o bá pa gbogbo ìlú tán, kí ìwọ nìkan dá nìkan máa ṣe ìjòyè, kó máa ṣe, kó máa ṣèlú. Ìwọ gan ò ní fẹ́ bẹ́ẹ̀, wàá fílẹ̀ fún wọn ni. Ṣùgbọ́n nígbà tí wọ́n ti successfully gbé ẹ̀sìn wá, wọ́n ti wá gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n máa bọ́ síta, wọ́n á ṣe wáàsí, àwọn yẹn ni wọ́n ń sanwó fún o. Kẹ́ wo bó ṣe ń lọ bẹ́ẹ̀ yẹn o. Àwọn yẹn ni wọ́n máa sanwó fún kó lọ máa ṣe wáàsí fún yín, kó máa kó yín jọ bí ẹran tí wọ́n fẹ́ so mọ́lẹ̀ láti pa. Wọ́n wá ṣe wáàsí fún yín. Àwọn yẹn ló máa máa sọ fún yín pé àwọn ìjọba wa, ẹ jẹ́ ká gbàdúrà ọlọ́jọ́ 7 fún ìjọba wa. Ẹ wá gbóhùn àdúrà sókè. Àwọn ìjọba wa, ìjọba tuntun yìí, Ọlọ́run bá mi gba ìjọba mọ́ lọ́wọ́, bá mi ṣe kó yọjú àdúrà. Ibi tí wọ́n, àwọn tí wọ́n lò láti fi de ìwọ mọ́lẹ̀ ni. So that whatever comes, àmúwá Ọlọ́run ni. Ọlọ́run ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Tọ́lọ́run ò bá fi síbẹ̀, àṣejù tí wọ́n dẹ̀ ń ṣe yìí, Ọlọ́run ló máa yọ wọ́n. Nǹkan tó yẹ kí ìwọ ṣe, wọ́n máa sọ fún ẹ pé má ṣe o. Àwọn ni wọ́n so gológolo mọ́ ẹ lọ́wọ́. Kì í ṣe, ṣé ẹ rò pé àwọn tí wọ́n ń lọ sí prison tí wọ́n ń so kinní mọ́wọ́ lọ́wọ́ tẹ̀ ń rí wọn ni? No! Ṣé ènìyàn ò sí níbí mọ́? Ibi ló wà, wọ́n ti chain ẹ̀ pa. Spiritually, physically, ẹ lè rí emotionally, psychological chain tó le gidi gan ni. Irú bá ṣe ń sọ̀rọ̀ yìí, some people will just stay here a minute, 2 minutes, ó máa lọ because ó ti ń sọ̀rọ̀ kan ibi tí wọ́n chain ẹ̀ mọ́. Ó máa lọ because ó ti ń sọ̀rọ̀ sí ibi tí wọ́n chain ẹ̀ mọ́. Now, ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ nípa pé ètò àwọn tí wọ́n ń ṣe wáàsí ẹlẹ́jẹ̀ kiri, àwọn kan tó wá sọ, wọ́n sọ pé àwọn ń ṣiṣẹ́ comparative, wọn ò ń lọ sóko, wọn ò lọ sódò, wọn ò yẹ̀nà o. Kò ń ṣe pé teacher ni wọ́n tí wọ́n ń teach pé kí ọmọ lè di ẹni iyì ní ọjọ́ iwájú o. Kò ń ṣe pé wọ́n ń teach èèyàn láti farm ilẹ̀, láti lè ní subsistence farming or commercial farming. Kò ń ṣe yẹn ni wọ́n ń ṣe níṣẹ́ o. Kì í ṣe nǹkan tó iṣẹ́ tí wọ́n yàn láàyò nìyẹn o. Iṣẹ́ táwọn yàn láàyò, wọ́n náà wọ́n ń ṣe comparative. Kí ni comparative tí wọ́n ń ṣe yìí? Iṣẹ́ tí àwọn yàn láàyò ni wípé kán máa compare and contrast nínú Islam àti Christianity. Àwọn ẹ̀sìn méjèèjì yẹn kọ́kọ́ máa compare pé ìgbà tí Jésù wá lọ, ẹ ti yín náà ti gbọ́ rí lẹ́nu ijọ́ mẹ́ta yìí, wọ́n ní Jésù ń jí àgbàdo, ìkan ní Jésù ò jí àgbàdo, ìkan ní olè ní Jésù, ìkan ní Muhammed payanpayan ní, ìkan ní kò rí bẹ́ẹ̀, ìkan ní ọyá ẹ lọ wọnú Matthew kinní kan kinní kan, ìkan ní rárá o, inú àdìtì kinní kan ló wà. Iṣẹ́ táwọn yàn láàyò ni. Kábíyèsí rẹ̀ Olódùmarè lórí ìran tiwọn. Ẹ wá béèrè lọ́wọ́ ara wa, tó bá ṣe pọ́pọ́lọ wa ti kú ni pé wọ́n ti ṣe wá pa. Inú àwọn ìlú tí wọ́n ti gbé àwọn ẹ̀sìn méjèèjì yìí wá, ṣé wọ́n ń ṣe iṣẹ́ yẹn ń bẹ̀? Iṣẹ́ comparative. Nǹkan tí ò yé mi tẹ́mi fẹ́ béèrè nìyẹn o, kò yé mi o, mo dẹ̀ máa kọ́ tiẹ̀ fún gbogbo ẹ̀yin ẹlẹ́sìn yìí o. Israel wà ń bẹ̀, Ẹ jọ̀ọ́, nínú ìlú Israel, a ṣáà di social media, a ṣáà ń rí àwọn Israeli tó ń sọ̀rọ̀ lórí social media. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé fídíò Israeli kan tó bọ́ síta, tó wá ń compare, tó ní comparative lòun. Ó wá jókòó pẹ̀lú ọmọ Saudi Arabia, ó wá ń compare and contrast nínú Christianity àti Islam. Àwọn wo ló ń ṣerú iṣẹ́ yẹn ń bẹ̀? Òkè tábà wá ní pé àní access síbẹ̀ yẹn, ẹ̀yin tẹ̀yìn ń lọ sí Saudi, tẹ lọ ń sá sàfàmọ́wá, tẹ lọ ń sọ̀kò àṣetánì ní ìlú Saudi gangan fúnra ẹ̀, àwọn wo ló ń ṣiṣẹ́ comparative ń bẹ̀, tó jẹ́ wípé bí Jésù lọ ṣe lọ jí àgbàdo, àwọn bíi Jamiu Adégúnwà àti kí ló ti ń porúkọ ẹ̀, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn mọ orúkọ àwọn tó ní àwọn ń ṣiṣẹ́ comparative. Àwọn tó ń ṣiṣẹ́ kọ́ máa compare Christianity àti Islam, wọ́n ti bà yí ọpọlọ àwọn èèyàn wa jẹ́. Kò dáa, kò dáa. Ẹ̀yin torí pé ẹ máa gba salary ní Saudi Arabia, ẹ máa gba salary ní Israel, ẹ wà níṣẹ́ méjì, ẹ wá jókòó, àwọn èrò wá lọ bí ọlá Ọlọ́run, ẹ wá ń compare láàrin Bíbélì àti Kùránì. Àwọn yẹn náà dẹ̀ jókòó a whole night láti listen sí comparison of àwọn ìtàn tí ò bá àwọn baba ńlá tí wọ́n mu, tí ò tiẹ̀ ṣe pé mi ò rí Òṣòdì ńbẹ̀, mi ò rí Ẹ̀gbá ńbẹ̀, mi ò rí Mọ́fọlúkù ńbẹ̀, mi ò rí Ajégúnlẹ̀ ńbẹ̀. Ẹ wá ń compare, ẹ wá sọ yẹn di iṣẹ́. Àwọn kan wá jókòó, ẹ wá ń brainwash wọn to believe in what does not even concern their future generations. Even not them, talk less of future generations, even the past ones. Why? Ṣé nítorí àtijẹ àtàtìmọ̀? Nínú àwọn ìlú tí wọ́n ti fún yín nírú iṣẹ́ yìí, tí wọ́n ń fún yín ní owó yìí, ṣé wọ́n ń ṣerú iṣẹ́ yẹn? Mi ò, ẹ bá mi gbé bọ́ síta lórí social media. Nílùú Saudi o lẹ́wà báyìí o, comparative dẹ̀ ni wọ́n ń ṣe lọ́wọ́ yìí o. Ẹ wo èrò wọn, àwọn tó yẹ kó lọ sóko wọn ò lọ sóko, àwọn tó yẹ kó lọ sódò wọn ò lọ sódò, ibẹ̀ ló máa wà. Nínú àwọn tẹ́ ẹ tòjọ yẹn, some of them could be in their night shifts, tó jẹ́ pé hours tí wọ́n fi jókòó tán fi ń gbọ́ Israel history, tó fi ń gbọ́ ńgbà tí Jésù náà lọ sí kinní kan, ó wá débi kànga omi, ó ní bómi fún mi. €7 ní per hour, €7 per hour. Most of àwọn tẹ́lẹ̀ pé jókòó yìí, wọ́n wá gbé ọkàn wọn lé àwọn family wọn tó wà nílùú òyìnbó, tí ìyẹn ò bá ti send owó, èpè lọ́ máa fi pa. Àwọn ọ̀dẹ̀kẹ̀rẹ̀, gbogbo ìgbésí ayé wọn, comparative làwọn fi lọ jókòó tí wọ́n fi ń gbọ́ Jamiu Adégúnwà níbi tó ti ń compare nǹkan tí ò kàn wọ́n, because they want to feel, oh, Islam ló borí, oh, Christianity ló borí, Jesus is Lord, Allahu Akbar, Auzubillahi mina shaitani rajim. Ìyẹn ni wọ́n lọ fi gbèsè ayé wọn ṣe níbi tí àwọn èèyàn ti pa €100 per night, tán ti lọ ṣe iṣẹ́ night work, tán ti fi iṣẹ́ night shift wọn pa €100 tí wọ́n máa send sí ìwọ. €100 per night tí mo sọ pé wọ́n máa send, tí wọ́n máa pè pé àǹtí mi, kinní kan látàná, kinní kan, ó dẹ̀ jókòó sí comparative. Àǹtí ẹ̀ wà ní factory níbi tó ti ń ṣiṣẹ́ fún alẹ́ ọjọ́ yẹn, ó máa gba €100. €100 yẹn òun ní 120,000 àbí nǹkan nílé tí wọ́n máa kó fún wọ́n, tí wọ́n máa lọ fi ṣe nǹkan tó fẹ́ fi ṣe yẹn. Ṣùgbọ́n wọ́n ò sí nídìí iṣẹ́ o, ó wà níbi tí wọ́n ti ń brainwash ẹ. Ìwọ fúnra ẹ ló lọ. Èmi ò believe pé àwọn kinní yẹn ò kí ń lo awọ́rò. Ẹ̀yin bàbá wa àti ìyá wa nínú ìṣẹ̀ṣe, ìwọ̀nba dẹ̀ ni mo lè blame yín mọ́, torí mi ò lè sọ pé ẹ̀yin lẹ̀ fún wọn ní kinní yẹn, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn people yìí gan oníṣẹ̀ṣe ni wọ́n. Àwọn tó bá account nílé wà nù wọn, àwọn tó lọ jí account babaláwo gbé wà nù wọn, tó ń lọ bá babaláwo ṣe ọ̀rẹ́ mọ́ tímọ́tímọ́, tí wọ́n lọ ń photocopy account babaláwo.
Wọ́n á dẹ̀ ṣe awọ́rò yẹn, ó máa wọ́ ẹ̀yìn náà wá nígbà tó jẹ́ wípé source yín gangan ẹ ti sá kúrò nídìí ẹ̀, never to be heard of. Ẹ̀yin gan ò kì í fẹ́ dúró níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ source yín yẹn. Ó máa èèyàn bí mo ṣe wà yìí nísìnyí, èèyàn lè lo awọ́rò fún mi, kò lè ṣiṣẹ́ fún mi, torí wípé oníṣẹ̀ṣe lèmi. Bí mi ti ẹ̀ lójújú má jà gọ́ta lọ, èmi ti wà nínú ìṣẹ̀ṣe, mo ti claim pé oníṣẹ̀ṣe ni mí, mo ti ń ṣe nǹkan ìṣẹ̀ṣe, mo ti ń rúbọ, mo ti ń ṣètùtù. Ẹbọ ò ní jẹ́ kó mú mi láéláé, torí wípé kí n máa lọ níwájú ajágún wà ní ìsìn kan bẹ́ẹ̀ pé àwọ̀rò ni wọ́n ń lò láti fi kó èrò jọ. Tí n bá ń kọjá lọ ńbẹ̀, máa kàn wò wọ́n, máa kàn mọ́jú ni, màá dẹ̀ pò ṣe màmá lọ tèmi, kó lè mú mi because ọmọ rẹ̀ ni mí. Ṣó ti yí ẹ? So ẹ̀yin tó jẹ́ wípé gbogbo ayé wọ́n ń sọ̀rọ̀ nípa ìlọsíwájú àti ìdàgbàsókè fún ìran tó ń bọ̀ tí wọ́n ò tí ì bí, ẹ̀yin wá jókòó sórí social media, bó ṣe máa jẹran Christmas tó máa jẹ́, báwo ló ṣe ń pe àràmù, ẹni tó ò jẹran Christmas tí ò ṣe àràmù, ẹ wá jókòó, ẹ wá ń deliberate at your age. Tá a bá dẹ̀ ń sọ pé ẹ ní, ẹ máa sọ pé wọ́n bù yín, ẹ máa sọ pé wọ́n attack personality, ẹ máa sọ pé ẹ máa sue wọn, ẹ máa sọ pé ẹ fẹ́ pa wọ́n, ẹ máa sọ pé wọ́n fẹ́ jẹ wọ́n, ẹ máa sọ oríṣiríṣi lẹ máa máa sọ. But to you in this century, to you, jókòó kó pé àrò àtọ̀dọ̀fin inú ẹ, pé inú ẹ kó o béèrè lọ́wọ́ ara ẹ deep down pé sórí ẹ pé nǹkan tó ń ṣe. Ibi tí wọ́n ti bí Jésù gan ní Jerusalem, wọ́n ní wọ́n cancel Christmas. Ìwọ wá jókòó wá analyse àwọn tó fẹ́ lọ jẹ oúnjẹ Kìrìsìtẹ́nì bó ṣe máa wọnú iná. Lójú ara ẹ ò dẹ̀ rò pé o gbọ́n, lójú ara ẹ ò dẹ̀ rò pé ọpọlọ ẹ pé, lójú ara ẹ ò dẹ̀ gbádùn, o ò mọ̀ pé o sick ara ẹ fà. Níbi tí ìgbésí ayé yìí ń lọ yìí, tó jẹ́ wípé àwọn bàbá wa gan mọ̀. Fẹ́yìn tẹ́ ẹ bá ń bú àwa oníṣẹ̀ṣe pé ẹ sọ pé ìṣẹ̀ṣe làgbà, kí ló dé tó fi máa wọ bùbá kẹ̀m̀bẹ̀ bí àwọn bàbá ẹ? Kí ló dé tó fi máa wọ aṣọ òkè bí àwọn bàbá ẹ? Kí ló dé tó ṣe máa ṣe kinní kan bí àwọn bàbá ẹ? Àwọn bàbá tèmi, àwọn bàbá ńlá kù bàbá tèmi, wọ́n ti mọ̀ wípé ayé yìí ó máa evolve. Òun ló ṣe máa ń pa á lówe wípé ayé ń lọ, à ń tọ̀ ọ́, àwọn náà ń tọ̀ ọ́, wọn ò jókòó síbì kan. Ṣó ti yẹ? Wọn kì í ṣomi adágún. Àwọn baba ńlá kù bàbá wa ní ilẹ̀ káàárọ̀ òjìrè, they know, they already study these things before it's even come to, beforehand. Kó tó bẹ̀rẹ̀ sí ní máa ṣẹlẹ̀ làwọn ti mọ̀ pé ìgbésí ayé yìí kò ń ṣe bá a ṣe wà yìí náà ló ṣe máa máa wà for life o. Ayé máa máa yí o, oríṣiríṣi nǹkan máa máa ṣẹlẹ̀ o. Ó ti wà nínú Ifá. Ó ti wà nínú Ifá. They already know these things will happen, so they don't expect their future generations láti wà lójú kan náà. They've already said it pé bí ẹni tó kọrin ní táyé bá ti ń yí Ìṣọ̀lá ká máa bá wọn yí ọpọ́n àpà láti sún finally ó ti kúrò ní ìtàdíjọ́, ẹ jọ̀wọ́ ẹ bá mi dà lùbọ́lẹ̀ àjùjọ ní kí wọ́n and all that. Ayé ń yí, à ń tọ̀. Ìwọ tó wá ní pé wọ́n fi ẹ̀sìn kan tọ́ ẹ dàgbà, ìwọ náà jókòó jókòó kó o rò ó pé ṣé bí ìgbésí ayé ìlú ẹ, ṣé bí ìgbésí ayé ẹ nínú ìlú ẹ, bí ìgbésí ayé ìlú ẹ ṣe rí náà ni ìgbésí ayé ìlú ibi tó ti ṣé bí wọ́n ní ẹni tó bá máa daṣọ fún yàn tọrùn ẹ̀ lèèyàn máa wò. Àwọn tó fún yín láṣọ, àwọn ń wọ aṣọ, ìhòòhò lẹ́yìn wà. Àwọn tó fún yín ní aṣọ tí wọ́n fún yín tẹ́ ẹ máa tọ́ ní kẹ́ ẹ máa wọ̀ kiri yìí, nǹkan tó fún yín yẹn àkísà ni.
Àwọn ń wo ojúlówó aṣọ. Àwọn ń wo ojúlówó aṣọ. A máa bá yín sọ, àmọ́ pọ́pọ́lọ yín ti di, àmọ́ pọ́pọ́lọ yín ti kú. A mọ̀ wípé nígbà tí wọ́n mú ẹ̀sìn yẹn wá, nǹkan tí wọ́n kọ́kọ́ ṣe ni wípé kọ́kọ́ fún ọpọlọ yín ní injection kó wà dormant ni. Ṣó ti yé yín? Àwa máa máa bá yín sọ. Adìyẹ tó ṣu tí ò tọ̀ ní ara yín ló wà. Ògidì ọmọ rúmọlẹ̀ káàbọ̀. Ara yín ló wà. Gbogbo ohun tá à ń sọ yìí, nínú ẹ̀yin tẹ́ ẹ̀ ń comment òṣì síbí, àbí tẹ́ ẹ̀ ń béèbú, àbí tínú yín ò dùn sí, ọjọ́ kan ń bọ̀ tó bá jẹ́ ojúlówó ọmọ kóòtù òjìrè ni ẹ́, àwọn generation ẹ kan máa bí àwọn ọmọ kan bó ṣe bírú àwa yìí táwa sọ pé àwa ò gbà mọ́ yìí, bó ṣe máa yí gbogbo ẹ̀ padà nínú ẹbí ẹ nìyẹn. Fàkàtì kò lè bí wọ́n bá ní pé ọpọlọ tìyẹ ti kú o and never to be revived. Tó ti yé ẹ, kò ń ṣe gbogbo generation ẹ náà lọpọlọ ẹ máa kú. Òun làwọn bàbá wa fi sọ wípé inú kòkò dúdú òun lẹ̀kọ́ funfun ti ń jáde wá. Tó o bá lóo ya dìgbòlugi èèyàn, tó o bá sọ wípé o gbà lámọ̀rí ẹ mọ́ ẹ̀sìn, tó o bá sọ wípé gbogbo ọpọlọ ẹ ló block nítorí ẹ̀sìn, kó má bàa gbọ́ míì mọ́, nǹkan kan máa ṣẹlẹ̀ ní ìjọ kan nínú ẹbí ẹni, èèwọ̀ ni wọ́n máa pè é. Èmi ní ìsìn, èmi ní èèwọ̀ nídìílé bàbá mi. Èmi ní èèwọ̀, èèwọ̀, èèwọ̀ yẹn tí wọ́n ò fẹ́ yẹn, mo fún wọn jẹ, èmi ni. Nítorí wípé bàbá bàbá mi kọ́ńkùn ọ̀ràn ni. Mi ò rí Muslim tó crazy tó láyé yìí. Òun ò kí ń follow, bàbá bàbá mi ò kí ń follow law ilẹ̀ Yorùbá. Law Haúsá, ilẹ̀ Haúsá ni bàbá bàbá mi ń follow. Ìgbà tí Haúsá bá bẹ̀rẹ̀ sí ní sọ wípé mama ni ẹ kọ́ mẹ́fà jọ mi ní pẹ́ parí, mo máa gbé náà ayọ̀ gbé. Ẹ tó bá wọlé, màá end kínní náà, gbé kó bá wọn sọ̀rọ̀. Báwo ló ṣe ń ṣe báyìí?
Hello? Bas.
Nàṣí. Nàṣí.
Wọ́n máa ń lé ìlú àyíká wa.
Dúró síbi ọ̀hún ní pẹ́ tó tán kejì.
Wọ́n á tètè gbé ìlú lọ.
Ẹ ṣe bá máa gba máa padà bọ́ síta, má bínú. So mi ò mọ̀ kán máa wá torí àtàná ló yẹ kán ti wá. Wọ́n dẹ̀ èmi yìí ni wọ́n wá wá. À ń retí àlejò ni. Hmm? Bàbá bàbá mi, Islam tiẹ̀, ó cancel surname ìdílé wa ni. Ẹ kọ lọ. Jẹ́ n bá ṣe. E don open? Okay. I don help you open am small. Ó cancel níbi tí kinní yẹn jẹ wọnú inú mùdùmúdù wọn dé. Ó cancel surname wa ni. Ipe surname ìdílé wa o, ní gbogbo Ìpẹ́rù o, òun ò fẹ́ ká máa jẹ́ surname yẹn. Wọ́n kọ́kọ́ wá fi orúkọ mùsùlùmí wọn ṣe surname wa. Ọpẹ́lọpẹ́ ìyá àgbà mi. Ìyá àgbà mi tó dẹ̀ tún wá lọ change ẹ̀ gan, wọn ò tún lè change ẹ̀ sí surname ìdílé wa gangan sẹ́ẹ̀. Kán tó wá fi orúkọ tí wọn, second name grandpa mi Adéníyì ni wọ́n wá fi sí la fi ń jẹ́ Adéníyì. If not, èmi náà bá máa jẹ́ bóyá Abdulwahab, mi ní sọ orúkọ yẹn bí Abdulwahab, Abdulmudir, Nígbà tẹ́ bá gbọ́ Latifa Abímbọ́lá Abdulke kinní kan, ṣé ẹ̀ ní sọ pé Fúlàní ni mí? Ciao bella. Sorry, this thing dey the back, no vex. Abeg, help your mommy to bring this thing away now, please. Mama, you do us wo wo yesterday.
You know the time we finish us.
I know, I know, I know.
Very late.
Abeg, sit down, sit down, wait, I dey come make I round up this thing. I dey life, abeg. Say the thing, mama. Mama, I wan do that our oil for hair, but I never do am.
Ah, questa.
This thing, I wan do am. The aloe vera one. Ciao, Bella.
This one, I never get love for the my jama.
No, for Termini I dey take buy am.
Eh, I go dey look for her.
Na Termini I dey buy am. E get, no be all of them dey sell am. E get one lady. Make I tell, I will tell you later.
Tranquilla, money.
So bẹ́ẹ̀ ni bàbá mi Olúmídé Àtàndá. So àbá máma, èmi náà bá máa jẹ́ Latif. Irú bẹ́ẹ̀ ṣe ń bú mi lórí social media, tí n bá sọ̀rọ̀ èèyàn kan, ẹ máa sọ pé, "Ah, Latifa ìṣẹ̀ṣe tójúbọ̀." Bẹ́ẹ̀ ṣe máa ní Latifa Abdulwahab, Latifa Abdulshoita, Latifa Abdulṣekínní kan. Bẹ́ẹ̀ ṣe máa bú mi nìyẹn. Ẹ dẹ̀ máa lọ nígbà tá a bá gba ilẹ̀ wa ní tẹ máa ṣe wá máa ní èmi náà máa wà lára àwọn tẹ máa ṣe DNA fún pé ṣé Yorùbá ni mí àbí Fúlàní. Bàbá bàbá mi ò bá fi tiwọn kó bá mi, torí ojú máa máa tì mí pẹ̀lú surname yẹn. Ìyá àgbà mi ló lọ change. Adéníyì yẹn dùn gbọ́n sétí. Adéníyì yẹn ó wá dùn gbọ́ sétí. Ẹ̀yin náà ẹ wò ó. Ṣùgbọ́n nígbà tí wọ́n bí mi gbàrà tí wọ́n bí mi báyìí, gbogbo ẹbí gbóná làwùlàwù ní eruku yọ lójú wọn tútútú ni. Irú combination wo rèé? Èèwọ̀ rèé. Ọmọ ọmọ babaláwo bó ló ti kó, báwo ló ṣe ṣe? Bàbá bàbá mi ó fẹ́ẹ́ sọ̀kè dilẹ̀ pẹ̀lú pẹ̀lú ẹ̀ náà ń kọ́. Àwa rèé o, àkú àwa rèé, àkú. Bó ṣe máa ṣẹlẹ̀ nínú gbogbo ẹbí nìyẹn, nǹkan kan máa ṣẹlẹ̀ tí nǹkan kan máa fi ṣẹlẹ̀. So nǹkan tí mo fẹ́ fi round up ọ̀rọ̀ mi, torí mi ì bá ṣe, because mi ò sure pé wọ́n máa wálé ni, because wọn ò wá lánàá. Nǹkan tí mo fẹ́ fi round up ọ̀rọ̀ mi ni wípé ẹ̀yin tí àwọn tó tiẹ̀ ń jẹ nídìí mọ̀dàrú, àwọn àríjẹ nídìí mọ̀dàrú yìí, tí wọ́n ń kó yín jọ, tí wọ́n ń wàásù fún yín láti hate source yín, tí wọ́n, because brainwashing is not a easy something, eh? Ẹ̀yin náà ẹ máa gbìyànjú. Ẹ̀yin bàbá wa àti ìyá wa tẹ́ 40 ní wa lórí kìíní yìí nìsín, àtẹ̀yin tẹ́ bá tún máa ṣe alábàápàdé ẹ̀, ẹ máa sọ fáwọn tí wọ́n ti brainwash, tí wọ́n ti lock ọpọlọ wọn wípé tó o bá mọ̀ wípé you are not brainwashed, ìwọ náà listen sí nǹkan tẹ́ni yìí fẹ́ sọ. But if you want to show the sign of brainwashing, o ò ní listen rárá. Ibẹ̀ ló ti máa, that is, ṣe mọ̀ pé characteristics of brainwashing yẹn. Ìyá mi Bukky Okins, love you so much, ma. Tó bá ti brainwash èèyàn, wọn kì í fẹ́ gbọ́. Tó bá dẹ̀ ń sọ báyìí, wọ́n ti máa pa gbogbo iná orí wọn. Thinking faculty wọn, wọ́n ti máa collapse ẹ̀. Gbogbo reasoning faculty wọn, wọ́n ti máa collapse ẹ̀. Gbogbo nǹkan tó ń sọ yẹn, o rò pé òun ló bá sọ̀rọ̀, o kàn ń sọ̀rọ̀ sáfẹ́fẹ́ ni. That is characteristics of brainwashing. Irú èmi nìsín, kò sí nǹkan tó fẹ́ wá sọ fún mi nípa Christianity, because lẹ́yìn tí mo kúrò nínú Islam, mo bọ́ sínú Christianity, a bá wọn ṣe kó tó di wípé a bẹ̀rẹ̀ sí ní máa lo ọpọlọ orí wa. Tó bá sọ fún mi pé kinní kan, kò sí kan tó lè, but ìwọ ló tí ì gbọ́ nǹkan kan nípa àwọn baba ńlá ẹ̀ wí. Gbogbo ohun tó ń gbọ́ nípa wọn ni wípé wọ́n ń pààyàn, wọ́n ń fèèyàn ṣèrúbọ. Mama he knows, mama he knows. Give mommy, give mama fazzoletto. No, e dey even that Mickey, give mama fazzoletto.
E dey with him.
No, your pikin, the pikin wey you carry.
Ah.
Him nose don full.
Ere.
I dey see as e hold you. Hi chai. So ìwọ, wọ́n ti brainwash yẹ, wọ́n ti fọ́ nípa àwọn baba ńlá ẹ, kó dẹ̀ wá gbọ́ from the source. Okay, àwọn tó sọ̀rọ̀ nípa mi fún ẹ, Wọ́n ní Òṣàtọ́lá ìkà ni, Òṣàtọ́lá orí èèyàn 10 ló ń pa jẹ lójúmọ́, Òṣàtọ́lá olè ní, Òṣàtọ́lá ẹni bí ní aṣọ, Òṣàtọ́lá tó bá bá ṣe ó máa regret gbẹ̀yìn ní, Òṣàtọ́lá tó bá bá ṣe kíní kan kíní kan, ó lè pààyàn ṣe, ó lè ṣe gbá. Of course, O lè rò ó pé lóòótọ́ ni, but o tún ní ability láti wò wípé òkè ẹni tó ń sọ̀rọ̀ yìí, báwo ló ṣe ń sọ̀rọ̀ with bitterness?
Are you okay, love?
Ṣé wà àtòṣàtọ́lá níjà tìtẹ́lẹ̀ ní àbó pààyàn rí lójú ẹ̀ ni? Wàá wá lọ sọ́dọ̀ ẹlòmíì náà tó tún mọ̀ mí, wàá bèèrè pé Òṣàtọ́lá yẹn, wọ́n tiẹ̀ sọ pé ní ibi ni bàbá mi Adémọyè. Ah, daddy mi rèé o, bàbá mi Tajudeen Adédọ́yìn.
Beautiful.
Kábíyèsí o.
Beautiful.
Ẹ káàbọ̀ bàbá mi, ẹ kújọ́ mẹ́ta, ìṣẹ̀lẹ̀ dẹ̀dà mí nù tí bàbá Adémọyè, mo kí yín o. So ìwọ fúnra ẹ, tó o bá fẹ́ wà biased, tó o fẹ́ wà biased, ẹ̀tọ́ ẹ ni wípé kó wá béèrè wò, kó wá bá mi ṣe, kó wá wò bóyá ẹni ibi ni mí lóòótọ́.
Go outside.
Ìyá àgbà mi máa ń ṣe kinní kan fún mi nígbà yẹn tí mo wà ní kékeré lọ́dọ̀ wọn. Tí ìyá àgbà mi àtẹnìkan ládùúgbò tó bá ní kanta, ẹ̀kọ́ ìyá àgbà mi ló gbé mi láti inú ẹ̀jẹ̀, tó bá ní ìjà báyìí, tí ìyá àgbà mi ò kí ẹni yẹn, tèmi bá wá ń kọjá lọ ní ojúde ẹni yẹn, ìyá àgbà mi á wá máa ṣọ́ mi. Èmi náà wà ní kí i torí pé o ti bá ìyá àgbà mi jà, definitely lójú tèmi, èmi náà ló bá jà yẹn. Tí n bá ti ń wọlé lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí ni ìyá àgbà mi ti máa máa fi àbàrà dá mi lóhùn pé àti kékeré ló ti ń bá wọn lọ, àti kékeré ló ti ń bá yín lọ. Wọ́n á ní kí ni mo ṣe? Because lójú ara mi, èèyàn tó ń bá ìyá àgbà mi jà, mi ò ṣáà lè máa bá rẹ́rìn-ín. Ìyá àgbà mi ní ọmọ kékeré ni ẹ́, ọmọ ọdún mélòó ni ẹ́ tó wá ń yandì, ó kọjá wájú ilé lágbájá, o ò lè kí wọn. Máa wá máa wò pé ṣe bí ìyá àgbà mi àtẹni yìí jà, èwo ni kí ìyá àgbà mi tún máa ní kí n kí wọn? Ṣé ìyá àgbà mi really bẹ́ẹ̀ ni yẹn jà ni, àbí ó kàn ń díbọ́? Because kò yé mi mọ́. Ìyá àgbà mi ló wá pè mí jókòó pé kì í ṣe nítorí pé lágbájá hate lágbájá, má máa jogún ọ̀tá tí ò kì í ṣe tiẹ̀. Nítorí èmi àti lágbájá ń jà, àgbàlagbà ni wá, èmi àti wọn lájọ mọ ohun tó dà wá pọ̀ tá a fi ń jà. Ìwọ ò mọ̀ bóyá èmi ni mo jẹ̀bi, bóyá òun ló jẹ̀bi.
Outside.
Ó kàn déédéé sọ́dọ̀ tá lọ́mọdé ara ẹ. A máa ń wọ̀rẹ́ kọ̀rẹ́ ni, a kì í wọ́tàkọ́tà. Ìyá àgbà mi ló kọ́ mi bẹ́ẹ̀.
We own this.
Ṣùgbọ́n yín tí yín, wọ́n ti sọ fún yín pé àwọn baba ńlá kú bàbá yín, ẹni ègbé ẹni ẹ̀kọ́ ni wọ́n, ẹ̀dẹ̀ ń lọ kiri bẹ́ẹ̀ pẹ́ni ègbé ẹni ẹ̀kọ́ dẹ̀ ni wọ́n. Ó dẹ̀ gbà bẹ́ẹ̀, kó dẹ̀ wà bẹ́ẹ̀. Tó o bá sọ wípé ẹni ègbé ẹni ẹ̀kọ́ làwọn baba ńlá kú bàbá ẹ̀, their blood runs in your vein. Bí wọn náà ò ṣe ní dẹni ègbé tó ò ní dẹni ẹ̀kọ́, kò tí ì yé mi. Ó dàbí òrìṣàlẹ̀ kan tó sọ pé tó bá sọ pé bàbá ẹ lẹ́sẹ̀ kan, I'm very sure wọ́n á pè é ní ọmọ arọ.
Light bill, now, sir. E even come down, eh? E even come down.
Nígbà tá à ń sọ̀rọ̀, tá à ń pa ìtàn àwọn Fúlàní fún wọn, tọrọmọdọ́mọ wọn la máa la kí pọ̀nrín kọgbá wọn pọ́n fún wọn. Àrọmọdọ́mọ wọn ò yọ ọ́ lẹ̀ ń bẹ̀ because mi kínkín létí àwo gbẹ̀gìrì ni. Kó wá sọ wípé ìyá àgbà mi sọ kinní kan gbà yẹn tí ẹ̀gbọ́n wọn ṣe, wípé ẹ̀gbọ́n àwọn kan ó ṣe nǹkan kan fún àwọn grandma mi nìkan nìyá wọn bí. Ó dùn mí pé mi ò ní time, ẹ jẹ́ n fi eléyìí round it up. Grandma mi nìkan nìyá ẹ̀ bí. Ìyá grandma mi dẹ̀kẹ̀rẹ̀ kò ṣe nǹkan oṣù mọ́ nígbà tó bí ìyá àgbà mi. Ṣùgbọ́n gbogbo ìgbà tí wọ́n ti ń lọ, tó bá dáfá fún wọn, wọ́n á ní ó sì máa bímọ. Ibi tó bá lọ oko, wọ́n á ló máa bímọ. Tó bá lọ odò, wọ́n á ló máa bímọ. Ó jàsè jẹ, ó jẹ tàárọ̀, ó jẹ tọ̀sán, ó jẹ talẹ́ kó tó rí ìyá àgbà mi bí. Ṣùgbọ́n lára pé òun dẹ̀ ní first and legal wife, ṣe mọ̀ pé bá ṣe máa ń pe legal wife, ẹ̀hẹ́n, òun ni first wife tí great grandfather mi fẹ́.
So ìgbà tí wọn ò dẹ̀ ti bímọ yẹn, pé láyé ìgbà yẹn, tíyàwó ilé ò bá bímọ, a máa fẹ́ yàwó mi fún ọkọ ẹ̀. Ó ṣáà ń fẹ́ yàwó mi fọ́kọ ẹ̀. Àwọn yẹn ń ṣàbíamọ, wọn ń bímọ ń tiwọn. Kí ni mo wá fẹ́ fàyọ ń bẹ̀ ni wípé, could you imagine wípé látàrí ọ̀rọ̀ tí mò ń sọ yẹn, ọ̀rọ̀ tó ń sọ ti ń kó wọ lọ́pọlọ mi. So
I promise to come today. I say if I don't come today, I'm on my own.
ìyá àgbà mi,
For
ìgbà tí wọ́n bí ìyá àgbà mi nígbà yẹn, kò sí
This guy own finish that one.
òun nìkan lóbìnrin. Ẹ̀hẹ́n, gbogbo àwọn ọmọbìnrin mi, àwọn obìnrin yòókù bímọ ọkùnrin, ọkùnrin ní gbogbo wọn bí. So ìyá àgbà mi nìkan ni obìnrin tí mi ò bá ṣì, tí bàbá wọn, tí òun nìkan lóbìnrin ṣá. Mi ò tí ì rántí story yẹn dáadáa pọ̀, mo ṣàmọ̀ pé òun nìkan nìyá ẹ̀ bí. Kí ni mo wá fẹ́ fàyọ ń bẹ̀ ni wípé wọ́n ní ẹ̀gbọ́n àwọn kan, ó gba ilẹ̀ wọn kan nígbà yẹn. Story yẹn ṣáà lọ bẹ́ẹ̀. Ẹ má jẹ́ kí n sọ story yẹn because family story ni. So ẹ̀gbọ́n àwọn yẹn ló máa wá, ìgbà tí Olódùmarè wá fẹ́ jẹ ẹ̀gbọ́n wọn yẹn níyà, ó ní ẹ̀gbọ́n wọn máa ń sọ statement yẹn wípé wọn ò kì í bẹ́ orí kí ọrùn sọ pé kò sí nǹkan tó kàn òun bẹ̀. Wọ́n á fọ níjẹ̀bú fọ, ẹ jẹ́ ń try láti sọ jẹ̀bú yẹn, wọ́n á fọ yẹríba mi á fọ wọ́n mi bẹ́ orí kí ọrùn fọ èsì òun rè kàn òun bẹ̀ àbí pẹ̀. Ìyá àgbà mi wá sọ, mo fẹ́ gbìyànjú láti sọ jẹ̀bú yẹn. So báwo ló ṣe lè rò wípé èèyàn kan, in the name of pọ́n preach fún ẹ láti jèrè ọkàn ẹ, ó wá insult àwọn bàbá ńlá ẹ, ó wá sọ pé kò insult wọ? Kò ṣeé ṣe. Ìwọ gan ló ọpọlọ ẹ ò gbé ní, ọpọlọ ẹ ò caption ẹ pé ó ti insult ẹ nìyẹn. Tọ́pọlọ ẹ ò bá dẹ̀ gbé yẹn, you need to work on your brain. Something is wrong with your brain. You need to work on it. You need to start using it the way you used it. We were once Muslims like you. We were once Christians like you. Mo ti gba àwẹ̀ bíríbírí ọlọ́jọ́ 3 ṣàṣà nínú yín ló lè gbarú ẹ̀.
My baby hold.
Ìgbà tí mo pàdé ọkọ mi, ọkọ mi ah, fire for fire, prayer warrior lòún pàdé yìí.
Stop it.
Ọjọ́ 3 tí mi ní jẹ, tí mi ní mu, ọkọ mi ò máa wò mí ni. Èmi dẹ̀ ni máa dáná àárọ̀ fún, èmi máa dá tọ̀sán fún, èmi máa dá talẹ́ fún. Mi ò mú kẹgbà wẹ̀ bíríbírí.
Papà, è caduta però.
Ẹ wò ó, ẹ jẹ́ kí n fi yín lẹ̀ torí àní gbádùn bẹ́yìn náà ṣe ń gbọ́ wọn bí lẹ́yìn náà ń gbọ́, so ó ń collide mọ́ra wọn.
Papà, è
So a lè continue conversation wa lọ́la. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́lẹ̀ ẹ gba ẹ̀sìn, a ní kẹ́ má gbẹ̀sìn o, ṣùgbọ́n ṣe sure pé ẹ̀sìn tẹ́ ẹ gbà yìí kò reduce àbí kò tiẹ̀ yọ thinking faculty yín kúrò ńbẹ̀. Ó depend lórí tó bá wọnú conversation pẹ̀lú ẹlòmíì níta kó tó mọ̀ wípé ó kàn gbé professor of kinní kan sórí ni, ó empty. Ìgbà tó bá bẹ̀rẹ̀ sí ní báyàn sọ̀rọ̀ rẹ lòmíì sọ̀rọ̀ ń tà wá kàn wípé ṣé masters dẹ̀ wà lọ́wọ́ ọ̀wọ́ yìí, wàá mọ̀ wípé ìwé ló kà, kò ka ọpọlọ orí mọ́. Ọpọlọ orí dẹ̀ ló ṣe kókó jù. Mo kọ́gbọ́n orí mi, bẹ́mi náà ò kàwé o. Mo kọ́gbọ́n orí mi, mo kọ́gbọ́n orí mi, bẹ́mi náà ò kàwé o. Ìwé ọ̀tọ̀, ọgbọ́n orí mà ló jẹ́ bàbá. Ṣó ti yé yín? Ẹ jẹ́ á máa ka ọpọlọ orí wa, ká kọ́gbọ́n orí wa. Ọgbọ́n orí yẹn òun ni bàbá. Ẹ ṣeun, ó dìgbà.